ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد وعلى آله وصحابته أجمعين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. أدعوك فون وبا الله سبحانه وتعالى أترى عليكم كاتي فون النبي محمد صلى الله عليه وسلم. Ìkẹ́nà kí ọmọ lọ bá àwọn ará ilé àti àwọn sàhábà àti gbogbo àwọn ẹni rere tí wọ́n tẹ̀lé wọn pẹ̀lú dáadáa díjọ́ ẹ̀san. Àbẹ̀lọ́hun fún gbogbo àwọn òbí wa tí wọ́n ti lọ, Ọlọ́run kí ó bá wa ṣàánú wọn, kó bá wa foríjì wọn. Wájú tí wọ́n dojúkọ, kọ́lọ́run jẹ́ kó ó dáa fún wọn, kọ́lọ́run kó bá wa ṣe sàárè wọn ní àbàtà Jánnà. Àwọn tí wọ́n kù láyé nínú àwọn òbí wa, kọ́lọ́run kó bá wa ṣàánú wọn, kí ó bá wa ṣe wọ́n pẹ̀lẹ́, kó ṣàgbà wọn láǹfààní, kó jẹ́ kí kó fi títàn rẹ̀ kó fi ṣe sàrà fún wọn. Àbẹ́lọ́n fún gbogbo àwọn afáwa tí wọ́n kọ́ wa tá a gba mímọ̀ lọ́dọ̀ wọn, Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san. Àwọn tí wọ́n ti lọ, kọ́lọ́run kó bá wa san wọ́n lẹ́san, kí ó jẹ́ kí aljanna kó jẹ́ ẹ̀san fún wọn. Àwọn tí wọ́n kù láyé, kọ́lọ́run kó bá wa ṣàánú wọn, àlàáfíà ara kọ́lọ́run kó bá wa jogún ẹ̀ fún wọn. Jàmá mùsùlùmí, nínú halkọ ti tòní, ní tí a fẹ́ bára wa sọ òun ní nípa qiyamul layl. Qiyamul layl, afdaliyatuhu, ọlá tí ń bẹ fún qiyamul layl, òun àsọlá ìyẹn ni pé ìrun kíkí ti tòru tá à ń pè ní ìdìde lóru, ìrun tòru fún mùsùlùmí. Fadilatuhu, ọlá tí ń bẹ fún, ìpàtàkì rẹ̀, wà ádádù rak'atiha, àti rákà mélòó gan-an ni ó yẹ kí a máa kí ńgbà tá bá dìde lóru láti ṣe ìjọsìn fún Allah, láti kírun fún Ọlọ́run, láti ṣe sọ̀láàtù fún Ọlọ́run. Asọ́láàtù fi layl, jàmá mùsùlùmí, ṣáàrí kí a kírun lóru, ká sùn, ká wá dánrun mọ́jú, ká wá ṣàlùwàlá, ká kírun fún Ọlọ́run. Ìjọsìn tí ó pàtàkì ni, ìjọsìn kan tó níye lórí ni. Alukur'ani ó sọ nípa rẹ̀, ó kàn nípa, ó sọ dáadáa tí ń bẹ fún, àǹfààní tí ń bẹ fún. Alukur'ani kàn nípa, ó ṣàlàyé ẹ̀ fún wa. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ṣe ìfọ́síwẹ́wẹ́ rẹ̀, ó ṣàlàyé ọlá tí ń bẹ fún. Anabi wa sọ, ó tún ṣe níṣẹ́, ó tún fàpèjúwe bẹ́ẹ̀ lélẹ̀ fún wa látọ̀dọ̀ rẹ̀. Àwọn sàhábà gbà lọ́dọ̀ rẹ̀, àwọn náà ṣe bẹ́ẹ̀. Àwọn àtàbíùn, àwọn tí wọ́n tún gbaṣẹ́ lọ́dọ̀ àwọn sàhábà, àwọn náà tún sọ pàtàkì rẹ̀. Kódà Àwọn náà tún ṣe, táwọn náà tún fi ṣíṣe rẹ̀ pípratikẹ́, wọ́n tún fi rinlẹ̀ fún wa. Ọlọ́run ọba ó yin àwọn ẹni rẹ̀, Ọlọ́run yin àwọn ẹni rẹ̀ tí wọ́n máa ń dìde lóru. Inú Al-Qur'an, nínú Sọ́tù Sajda, Ọlọ́run ní tatajafa junubuhum anil madaji' yad'una rabbahum khawfan wa tama'a wa mimma razaqnahum yunfikun fala ta'lam nafsun ma ukhfiya lahum min qurrati a'yunin jaza'an bima kanu ya'malun. Ọlọ́run gbà tọ́lọ́run ròyìn àwọn ẹni rẹ̀, àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n fi gbogbo ìjọsìn wọn fi súnmọ́ Ọlọ́run ọba wọn. Ọlọ́run ní inú àwọn tí ẹ fi máa dá wọn ẹni tòun mọ̀, àwọn olùgbàgbọ́ òdodo tẹ́ fi máa dá wọn mọ̀, àwọn ẹni Ọlọ́run tẹ́ fi máa dá wọn mọ̀ ní wípé tatajafa junubuhum anil madaji, wọ́n máa ń jìnnà, wọ́n máa ń ara wọn, wọ́n máa ń jìn lọ́nà sí ibùsùn wọn, ara wọn wọ́n máa ń jìn lọ́nà sí ibùsùn wọn. Ìyẹn ni wípé wọ́n máa ń yan ibùsùn wọn lódì fásìkò kan tí wọ́n fi dìde, tí wọ́n fi máa ṣe ìjọsìn fún Ọlọ́run ọba wọn. Yad'una rabbahum khawfan wa tama'a, tí wọ́n yan ibùsùn wọn lódì, tí wọ́n wá dìde dúró, tí wọ́n máa jọ́sìn fún Ọlọ́run ọba wọn, tí wọ́n máa pe Ọlọ́run ọba wọn lẹ́ni tí ń páyà ìyà rẹ̀, wa tama'a, lẹ́ni tí sì ń ràn kàn, tí ń ní tàmá sí, tí ń nírètí oore, ìyẹn ni pé ìkẹ́ látọ̀dọ̀ rẹ̀, àánú látọ̀dọ̀ rẹ̀, àforíjì látọ̀dọ̀ rẹ̀, ìyọ́nú rẹ̀ látọ̀dọ̀ rẹ̀ kó tó pa wọ́n. Wa mimma razaqnahum yunfikun. Ọlọ́run ní bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tọ́lọ́run bá sì fún wọn lówó ni, ní dúkìá ni, gbogbo ẹ̀ náà ni wọ́n tó máa ń ná sí ojú ọ̀nà ti Ọlọ́run ọba wọn. Ọlọ́run ní fala ta'lam nafsun ma ukhfiya lahum min qurrati a'yunin. Ẹ̀mí kan tí ó wá dáhùn tí Ọlọ́run palẹ́sẹ̀ kalẹ̀ fún wọn lẹ́san tó wá dá a mọ̀ kò sí. Ohun tọ́lọ́run fi pamọ́ fún wọn ní ẹ̀san, ẹ̀mí tó mọ̀ kan ò sí. Jaza'an bima kanu ya'malun, tí ń jẹ́ min qurrati a'yunin, ní ìtutù ojú, ní ìfọ̀kànbalẹ̀ ojú, ní ìmọ́lẹ̀ ojú, ìfọ̀kànbalẹ̀ táyé ń bí tí kọ̀kọ́ sáré àti gbangba kìyàmà bó ṣe tó, ẹnìkan ò mọ̀, ẹ̀mí kan ò mọ̀. Jaza'an bima kanu ya'malun, tó máa jẹ́ ẹ̀san wàhálà tí wọ́n ṣe yìí, torí pé ká dìde lóru kì í ṣe nǹkan tí ó rọrùn. Ẹni tọ́lọ́run bá fi kẹ́, tó bá fi ṣàánú, kó dúpẹ́ oore fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, nítorí pé ìsúnmọ́ Ọlọ́run ni, ìsúnmọ́ Ọlọ́run tó tó kéèyàn dìde lóru kó dárun mójú kó kírun fọ́lọ́run kò sí, ó lágbára. Àyà yìí ni Ọlọ́run fi ròyìn àwọn ẹni rẹ̀ láwọn tí wọ́n ń ṣe ìjọsìn yìí. Inú àyà mi, Ọlọ́run sọ wípé walladhina yabituna li rabbihim sujjadan wa qiyama. Àwọn tó jẹ́ sí wípé wọ́n à ní sùn, wọ́n á sùn níwọ̀nba, wọ́n sì dìde lóru, sujjadan wa qiyaman, tí wọ́n tún máa kírun fọ́lọ́wọ́n ọba wọn, wọ́n mọ̀ forí kanlẹ̀ fún Ọlọ́run ọba wọn. Ọlọ́run ní nínú ìròyìn àwọn ẹni tòun ni, inú ìròyìn àwọn tí wọ́n súnmọ́ òun ni, inú ìròyìn àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n súnmọ́ òun. Nígbà tọ́lọ́run tí ń ròyìn àwọn ẹni rẹ̀ nínú sọ́tù Zariyat, Ọlọ́run ní kanu qalilan mina al-layli ma yahja'un wa bil ashari hum yastaghfirun. Ọlọ́run ní tí wọ́n bá sùn, wọ́n tún ní ìpín kan tí wọ́n tún fi ń dìde lóru. Kanu mina al-layli ma yahja'un. Ọlọ́run ní díẹ̀ lásìkò tí wọ́n fi ń sùn, èyí tó pọ̀ jù lèyí tí wọ́n fi ń dìde, tí wọ́n fi ń ṣe ìjọsìn fún òun Ọlọ́run ọba, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn àyà tí Ọlọ́run ọba tó fi ròyìn, tí ó fi kí àwọn ẹni rẹ̀, tó fi yìn wọ́n nípa ìjọsìn pàtàkì tí wọ́n ń ṣe, tí ó níye lórí, tí kìí ṣe gbogbo ènìyàn ni ó láǹfààní irú ẹ̀. Àwọn àyà pọ̀ ní Al-Qur'an tọ́lọ́run fi ṣàlàyé eléyìí, tọ́lọ́run fi ṣàlàyé ọlá tí ń bẹ fún ìjọsìn yìí, tí Ọlọ́run sì fi ṣàlàyé dáadáa tí ń bẹ fún gbogbo àwọn ẹni tí ó bá ń ṣe ìjọsìn òru yìí. Nínú ẹgbàá wa látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní alaykum bi qiyamil layl, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, Ó máa dọ́wọ́ yín láti lè máa kírun lóru, kẹ́ máa dìde, kẹ́ máa ṣe salat fi layl ní òru. Fa innahu dáàbò salihin. Ànábì ní nítorí pé ká dá ọrùn mójú, ká ṣe ìjọsìn fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ká kírun fọlọ́run, ká ṣe sọláàtì fọlọ́run ní òru, ká dá ọrùn mójú, ká ṣe sọláàtì fún Ọlọ́run ní ìbámu bá ṣe lágbára mọ́, fa innahu dáàbò salihin. Ànábì ní ìṣesí àwọn ẹni ire ni, ìṣesí àwọn ẹni ire ni. Wa huwa qurbatun ila rabbikum. Ànábì ní ìjọsìn yìí, ìjọsìn kan ní tí máa ń múni súnmọ́ Ọlọ́run ọba Allah, ì máa ń múni qurbatun ila rabbikum, ìsúnmọ́ Ọlọ́run ọba yìí ni. Wa magfiratun lisayyi'at. Ànábì ní ìdìde lóru, magfiratun lisayyi'at, ì máa ń jẹ́ ìpẹ̀ṣẹ̀ rẹ̀. Ká máa ṣe sọ̀látù fi layl, ìkírun lóru, ì máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ̀. Wa manhatun anil ithmi, wa manhatun anil ithmi. Ìdìde sọ̀látù fi layl, ìdìde lóru yìí, ì máa ń kọ́ dí kéèyàn kó sí ẹ̀ṣẹ̀, ì máa ń kọ́ dí ọmọ ènìyàn láti kó sínú ẹ̀ṣẹ̀, ì máa ń kọ́ dí ènìyàn láti kó sí ẹ̀ṣẹ̀. Àwọn àǹfààní tí ń bẹ fún ìdìde lóru tí Ànábì júwe fún àwọn nìyẹn. Gbogbo ẹni tí bá wá ń ṣe ìjọsìn yìí, gbogbo ohun tánàbí ká yìí pátápátá ní ó jẹ tiẹ̀. Àkọ́kọ́, yakunu mutaqarriban ila rabbihi jalla wa ala, yóò jẹ́ ní ìsúnmọ́ ọba adẹ́dà, yóò láyè lọ́dọ̀ Ọlọ́run ọba, yóò nípò, yóò gba grad, yóò ní darajat lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹlẹ́ẹ̀kejì, yóò jẹ́ ní àforíjì, yóò jẹ́ ní àforíjì Ọlọ́run, yóò máa jẹ́ ẹni tí Ọlọ́run ti pa àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké, Ọlọ́run máa parẹ́ fún. Ẹlẹ́ẹ̀kẹta àǹfààní ni wípé ẹ̀ńtọ̀hún yóò máa jẹ́ ìdídé lóru, ó máa jẹ́ ìdáàbòbò fẹ́ntọ̀hún láti kó sẹ́ṣẹ̀. Ìmáa ń kọ ẹ̀ṣẹ̀ ni, ìmáa ń jẹ́ Kẹ́mi lálàáfíà láti lè ṣe kíni, láti lè kó sínú ẹ̀ṣẹ̀. Àwọn àhàdìsí wa pọ̀ bẹ́ẹ̀ táwọn mi fi sọ láti ń bẹ fún as-salatu fi layl. Nínú ẹgbẹ̀wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní inna fi layli la sa'a, ṣe rí lóru, wákàtí kan bẹ ní òru, la yuwafiquha abdun muslimun yas'alullaha fiha khayran illa atahu Allah illa atahu iya. Ànábì ní wákàtí kan bẹ ní òru, sáà kan bẹ lóru, wákàtí kan bẹ lóru, la yuwafiquha abdun muslimun yas'alullaha fiha khayran illa atahu Allah illa atahu iya. Mùsùlùmí ò ní ṣe kòńgẹ́, kò ní ṣe mùsùlùmí kan kò ní ṣe kòńgẹ́ wákàtí yìí lẹ́ni tí ó fi ó ṣèjọ́sìn nínú ẹ̀, ó wá tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, àyàfi kọ́lọ́run kó ṣe nǹkan náà fún ẹni tọ̀hún. Wa dhalika kulli layla, wa dhalika kulli layla. Ànábì ní ìwà sọ wípé òru ẹyọ kan o, wa dhalika kulli layla, gbogbo òru ni, gbogbo òru kọ̀ọ̀kan ní wákàtí yìí ń bẹ, tó jẹ́ sa'atul istijaba, tó jẹ́ wákàtí kan tá a fi ń ṣe kíni, wákàtí kan tọ́lọ́run máa ń gba àdúrà nínú rẹ̀. Nítorí bẹ́ẹ̀, eléyìí fi hàn wáyé pé ká dìde lóru, ohun tí ó pàtàkì, àǹfààní ńlá ń bẹ́ẹ̀ ni tani ò ní bùkátà sí oore táyé tí kọ́kọ́ sáré àti gbangba kìyàmà. Kọ́lọ́n kí azìkí ká dìde lóru, ká ṣèjọ́sìn lóru, kọ́lọ́n kó fi ṣe sàrà fún ẹnì kọ̀ọ̀kan wa. Nínú ẹgbọ̀n wáyà tọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní ahabbu salati ila Allahi salati Dawud. Èyí tọ́lọ́run fi nífẹ̀ẹ́ sí jù nínú ìrun, nínú as-salat, òun náà ni ìrun Ànábì Dawud alayhi salatu wassalam. Èwo ni ìrun Ànábì Dawud? Ànábì ní kana yanamu nisfa layla. Ànábì Dawud a máa sùn pẹ̀lú, a máa sùn fún ìdajì òru. Wa yaqumu thulutha, a máa sùn, a máa fi ìdajì òru fi sùn. Wa yaqumu thulutha, a máa fi ìdá mẹ́ta fi sùn, muwàtí òru fi sùn. Àwa yóò wá fi ẹntì ẹ̀, yóò fi ṣe kíni, yóò fi ṣe as-salat, yóò fi kírun fún Ọlọ́run Ọba. Wa yanamu sudusa, wa yanamu sudusa, yóò wá fi un sixième tó kù, yóò fi ṣe kíni, yóò wá fi eléyìí náà fi sùn tílẹ̀ ó fi mọ́. Ìyẹn ni wípé Ànábì Dawud a máa fún ara lẹ́tọ̀ọ́ ẹ̀, a sì máa fún ẹ̀mí ní ẹ̀tọ́ tiẹ̀ náà. Eléyìí tí ó dáa jù kí mùsùlùmí máa ṣe. Tá a bá kíyèsí ọ̀rọ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad, Ànábì máa ń sábà fi àwọn ìjọsìn kan tó pàtàkì, Ì máa ń sọ láti ń bẹ fún, ì máa ń fi ń wé ti Ànábì Dawud. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àwẹ̀, wípé àwẹ̀ tọ́lọ́hun fi nífẹ̀ẹ́ sí jù òun náà ni àwẹ̀ Nabiyullahi Dawud, nítorí pé kana yuftiru yawman wa yasumu yawman, torí pé Ànábì Dawud yóò fi ijọ́ kan fi gbàwẹ̀, yóò sì fi ijọ́ kan fi túnu. Àpèjúwe kan tó ní léyìí tó lálàáfíà tó fẹsẹ̀ rìn látọ̀dọ̀ Ànábì wa Muhammad. Ànábì ní ahabbu as-salati ila Allah, ìrun tọ́lọ́hun fi nífẹ̀ẹ́ sí jù òun náà ni salatu Nabiyullahi Dawud, òun náà ni sọláàtì tí sọláàtù ànábì Ọlọ́run ọba tá a mọ̀ sí Dawud alayhi salatu wassalam. Ànábì ní kana yanamu nisfa layla, a máa fi ìdajì òru fi sùn, wa yaqumu thulutha, yóò yẹn tiẹ̀ yẹn ni pé ìdá kan inú ìdá mẹ́ta yóò fi ṣe kíni, yóò fi ṣe as-salat, yóò fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba. Wa yanamu sudusa, ìdá mẹ́fà tó kù yóò fi ṣe kíni, ìdá mẹ́fà nínú òru yóò fi sùn. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì máa ń júwe àwọn ọlá tí ń bẹ fún àwọn ìjọsìn kan tó pàtàkì láti lè máa ṣe wá lójú kòkòrò rẹ̀, káwa náà ká lè ní ìpín bẹ́ẹ̀, ká lè ní àǹfààní bẹ́ẹ̀. Ẹ̀rí ìdìde lóru ó pàtàkì. Àwọn ẹ̀rí látọ̀dọ̀ Ànábì wa Muhammad tó fi rinlẹ̀ eléyìí ni a sọ fún wa yìí. Kọ́lọ́wọ́n ọba kí ó fi àǹfààní àti lè máa ṣe ìjọsìn yìí, àǹfààní bẹ́ẹ̀ kọ́lọ́hún kó fi ṣáàzìkì fẹ́ni kọ̀ọ̀kan wá, torí wípé ó pàtàkì. Mùsùlùmí tí ń wá oore fún Ọlọ́run, tí ń wá oore lọ́dọ̀ Ọlọ́run, tí ń wá oore lọ́dọ̀ Ọlọ́run ọba, oore tayé tí kọ̀kọ̀ sáré àti ti gbangba kìyàmà, ó ní láti nípìn kan tí ó ní láti tí ó máa fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba ní òru. Mùsùlùmí ò gbọ́dọ̀ máa fi gbogbo òru fi sùn nígbà tí àyàfi ìgbà tí ó bá láàárẹ̀ àbótún náà àwọn àwíjàre míì kan tí ó lè kọ́ dí kó ṣe ìjọsìn yìí. Ọ̀rọ̀ látọ̀dọ̀ àwọn ẹni ire tí wọ́n ti kọjá lọ, àfáwà gbani tá a mọ̀ sí Al-Hasan al-Basri rahimahullah ta'ala, inú àwọn àfáàgbà inú àwọn ìpele kẹta tó kángun sọ́dọ̀ Ànábì wa Muhammad, tí ń jẹ́ ìpele kejì, àwọn tí wọ́n ṣẹ̀mí ní ìpele kejì tó kángun sí àwọn sàhábà tí wọ́n ṣe kíní, tí wọ́n lo ìṣẹ̀mí pẹ̀lú àwọn sàhábà, tí wọ́n jọmọ kéwú fún àwọn sàhábà, tí wọ́n gba mímọ̀ ẹ̀sìn lọ́dọ̀ wọn. Àfáàwà Al-Hasan al-Basri ó jẹ́ ọ̀kan pàtàkì gbòógì nínú wọn, tí ó sì fi àpèjúwe tó lálàáfíà tó sì pọ̀ rẹpẹtẹ ó fi rinlẹ̀ fún wa. Àfáàwà ni àgbà nínú Islam. Ó ń sọ fún wa yìí pé òun ò rí nǹkan kan, ó ní lam ajidi minal ibadati shay'a ashadda minas salati fi jawfi al-layl. Ó ní mo fẹ́ lè má rí nǹkan nínú, mo fẹ́ lè má rí nǹkan kan nínú ìjọsìn tó lágbára tó le minas salati fi jawfi al-layl, tó dàbí ìrun kíkí ní òru, tó dàbí kéèyàn ṣe sọ̀láàtì ní òru, kéèyàn kírun lóru, níbi tí ó gbé pàtàkì, níbi tó gbé pàtàkì, bíbi tí pàtàkì rẹ̀ gbé dé, torí wípé a rí wípé gbogbo nǹkan tó bá ti le, àwọn ẹni ẹ̀ṣà ní máa nípìn ń bẹ̀, ló fi dá káwa náà ká máa kọ́ṣe gbogbo àwọn ẹni rere, nítorí pé tí wọ́n fi dẹni re, tí wọ́n fi dẹni gíga, tí wọ́n fi dé ipò tí àwọn òyìn níwájú Ọlọ́run ọba, kì í ṣe eré. Èèyàn kì í sùn kó ṣoríire, èèyàn fi gbogbo ọjọ́ ayé fi sùn kó ṣoríire. Ẹ̀rí ibi tí ó nǹkan tó bá sì gbé le ló dáa ká máa bá mùsùlùmí, nítorí àǹfààní àti oore àti ládá tí ń bẹ nínú nǹkan tó le ọ̀pọ̀ tìyàntìyàn tí kò lóǹkà. Ẹni tó bá wá nípìn bẹ́ẹ̀ kó kéré ẹ̀ kú oríire. Qila lil Imam Al-Hasan al-Basri, wọ́n bí àfáwà Al-Hasan al-Basri, wọ́n sọ wípé wọ́n bí wọ́n wípé wa ma balul mutahajjidin, Wa ma balu mutahajjidin aksana nasi wujuhan. Wọ́n ń bi àfọwọ́ yìí pé a ṣàkíyèsí wípé àwọn tí wọ́n máa ń ṣègbìyànjú lóru yìí, tí wọ́n máa ń ṣe sọ̀láàtì lóru, a máa ń rí wọn aksana nasi wujuhan, a máa ń rí wọn, wọ́n máa ń rẹwà lójú, wọ́n máa ń lálàáfíà ara, wọ́n tún máa ń lálàáfíà ara, wọ́n sì tún máa ń rẹwà lójú. Bẹ́ẹ̀ ni àfáwà Hasan al-Basri sọ fún wa wípé li'annahum khalaw birrahman fa albasahum min nurihi. Li'annahum khalaw birrahman, ń tó fà ní wípé wọ́n ṣe kí ni ń tó fà sábàbí tí a fi rí wọn lẹ́ni tó dáa, tí wọ́n fi rẹwà lójú, tí ìmọ́lẹ̀ ń bẹ nínú ojú wọn tó hàn lójú wọn, òun ní wípé khalaw birrahman, wọ́n fira wọn lẹ̀ fún Ọlọ́wọ́n ọba wọn lóru, wọ́n wọ ìkọ̀kọ̀, wọ́n wọ ìkọ̀kọ̀ lọ pẹ̀lú Ọlọ́wọ́n ọba wọn, wọ́n wọ ìkọ̀kọ̀, wọ́n bọ́ sí ìkọ̀kọ̀ pẹ̀lú Ọlọ́wọ́n ọba wọn ní fa albasahum min nurihi, lọ́lọ́wọ́n ọba fi wọ̀ wọ́n lẹ́wù ìmọ́lẹ̀ nínú ìmọ́lẹ̀ rẹ̀. Wọ́n wọ ìkọ̀kọ̀ pẹ̀lú Ọlọ́wọ́n ọba wọn ní Ọlọ́wọ́n ọba wọn fi wọ̀ wọ́n lẹ́wù ìmọ́lẹ̀, ló fi tan ìmọ́lẹ̀ sínú ojú wọn, ló wọ̀ wọ́n lẹ́wù ìmọ́lẹ̀, Lẹ́fí rí wọn ní ẹni ìmọ́lẹ̀ tí wọ́n tutù lójú, tí wọ́n tutù nínú àwọ̀ nì. Jàmá mùsùlùmí, ẹ̀ rí wípé oore ńláńlá ni tó yẹ ká ṣe ojú kòkòrò rẹ̀, torí pé ìmọ́lẹ̀ tí wọ́n ń sọ yìí, ìmọ́lẹ̀ títọ́ Ọlọ́wọ́n ọba látọ̀dọ̀ Ọlọ́wọ́n ọba ni, tọ́lọ́wọ́n máa ń tan ìmọ́lẹ̀ yìí sí ara àwọn ẹni tiẹ̀, ẹ máa rí lára wọn, ẹ máa rí nínú ojú wọn, ẹ máa rí nínú àlàáfíà wọn. Nítorí pé kí ni wọ́n wọ ìkọ̀kọ̀ pẹ̀lú Ọlọ́wọ́n ọba wọn, wọ́n bọ́ Ọlọ́wọ́n ọba wọn nájú nínú ìpín kan nínú òru. Tó bá wá di ọ̀sán, Ọlọ́wọ́n ọba wọn yóò wá wọ̀ wọ́n lẹ́wọ̀ àlàáfíà, yóò wá tan ìmọ́lẹ̀ sínú ojú wọn, ẹ máa wá rí wọn, ẹ máa rí wọn dáadáa ní gbogbo ìgbà. Jàmá mùsùlùmí, ó pàtàkì kọ́lọ́wọ́n ọba Allah subhanahu wa ta'ala kó jẹ́ káwa náà ká nípìn nínú nǹkan rẹ̀. Báwo la ṣe wá ń ṣe kìyàmù léèlì yìí? Báwo la ṣe ń ṣe ìyẹn pé as-salatu fi layl, ìrun òru yìí, báwo la ṣe ń kí? Iye rákà mélòó la máa ń kí? Sóra wo la fi ń kí? Àlàyé gbogbo eléyìí ó ń bọ̀ wá, kọ́lọ́n kí ó gbà fún ẹnì kọ̀ọ̀kan wa. Walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, alhamdulillah ala ihsanih, alhamdulillah rabbil alamin, wassalatu wassalamu ala al-mab'uth rahmatan lil alamin, nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ahlillahi wa ba'd. Ọpẹ́ ni fún ọba Allah subhanahu wa ta'ala, ọba tí ó ṣe oore fún wa tó ṣe wá ní mùsùlùmí. Ọba náà ni a dúpẹ́ fún. Atọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad lẹ́ẹ̀kan sí, àti fún àwọn ará ilé àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ. Jàmá mùsùlùmí, gẹ́gẹ́ bí àlàyé tí a ń bá bọ̀, qiyamul layl, ìdìde fún Ọlọ́run lóru láti ṣe ìjọsìn fún Ọlọ́run, láti ṣe sọ́láàtì fún Ọlọ́run, ìjọsìn kan ni tí ó pàtàkì tọ́lọ́run ṣe lọ́ranyàn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá ṣe ní ìlànà tó kan pa, ìlànà tó pàtàkì tó ṣe wá lójú kòkòrò káwa náà máa tọ̀ ọ́ ká lè nípìn rẹ̀ ń bẹ, nípìn ayé àti ti alkiyama.
Aláwọn ní yá ayyuha muzammilu qumil layla illa qalila nisfahu aw inqus minhu qalila aw zid alayhi wa rattilil qur'ana tartila. Aláwọn ní rẹ̀ Muhammad, dìde lóru, bó bá tẹ̀ jẹ́ nínú ìdajì òru ní àbí díẹ̀ nínú òru, fi dìde kó kírun fọ́lọ́hun, kó fi alukur'ani fi kírun fún Ọlọ́run ọba rẹ̀. Ọlọ́run ọba ó pàtàkì ọ̀rọ̀ ká ṣe ìjọsìn tòru yìí, ó sì kàn án nípa fún wa. Báwo la ṣe wá ń kí? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìraka wo ni máa ń kí? Àkọ́kọ́ ni wípé ìdìde lóru ó jẹ́ ìjọsìn kan tí ó pàtàkì, léyìí tí ó sì ń bẹ lórí bí kú wa bá ṣe lágbára mọ́, ó ń bẹ lórí bí kálukú náà bá ṣe ṣe kíni, bí ó bá ṣe láǹfààní rẹ̀ mọ́ ni. Kì í ṣe pé wọ́n sọ fún ẹ wípé lẹ́yìn ìgbà tó bá ti kí sọ̀látùl ìṣáì tán, o ò gbọ́dọ̀ sùn, kó wá dán ọrùn mójú, kó máa wá yẹn náfìlà fọlọ́run fá títí kí àlùfájàre fi yọ. Rárá, ní tí wọ́n ń sọ fún wa kọ́ nìyẹn. Ìgbésí ayé mùsùlùmí òun náà ni kí mùsùlùmí kó máa wá àlàáfíà ara fúnra ara rẹ̀, kó máa fàsìkò lẹ̀, kó máa fàsìkò àsìkò gbogbo nǹkan kọ̀ọ̀kan fún nǹkan náà. La tafrit wala ifrat, kó má ṣàṣejù nínú nǹkan gbogbo èyí tó bá ti jẹ́ nǹkan ìjọsìn, kó sì má ṣàṣe ìtó. Ò gbọ́dọ̀ wá lajú kalẹ̀ kó má sùn lóru, kó má wá lóhun yan náfìlà títí kó wá da láàrẹ̀. Eléyìí ìṣẹ́ lọ́hùn ni, kì í ṣe ìjọsìn. Bẹ́ẹ̀ náà ni ó sì gbọ́dọ̀ fi gbogbo òru fi sùn títí kílẹ̀ fi mọ́, àyàfi ìgbà tí ìwọ náà bá rí wípé ó rẹ̀ ọ́, kò sálàáfíà ara láti dìde. Nítorí pé ká dìde lóru, ká ṣe náfìlà fọlọ́hun lóru, ká ṣe sọ̀láàtù lóru yìí, ala qadri istita'ati wa taqa ni, ó bá sórí agbára, ó bá sórí àlàáfíà ló fi dá kí mùsùlùmí ó fi sínú ìrìn àjò ìgbésí ayé ẹ̀ fún àti tètè máa sùn. A rí wípé ń bẹ nínú àkọọ́lẹ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé kana yakrahu al-haditha ba'da salati al-isha. Ànábì kórìíra àti lè tún máa sọ, àti lè tún máa sọ àwọn ọ̀rọ̀ míì, àbí àti lè máa sọ àwọn ọ̀rọ̀ míì kan lẹ́yìn ìgbà tí ó bá ti kírun ìṣá yìí tán. Ìtumọ̀ eléyìí ni pé Ànábì tètè máa ń sùn nítorí àti láǹfààní àti dìde ṣe sọ̀láàtù ní òru. Èèyàn gbọ́dọ̀ fún ara lẹ́tọ̀ọ́ tiẹ̀ nínú oorun, yóò wá dìde, yóò wá tó wá fún ẹ̀mí ara rẹ̀ ní ẹ̀tọ́ ẹ̀. Ìyẹn ni wípé yóò wá ṣe sọ̀láàtù fi layl qurbatan li rabbihi, lẹ́ni tí fi ń súnmọ́ Ọlọ́run ọba rẹ̀ lódùn wa bó ṣe lágbára mọ́. Ànábì ní as-salatu fi layl, ìrun òru tẹ́rùn wò yìí, mathna mathna, méjì méjì ni. Ànábì ní ìdìde lóru méjì méjì ni salatu layl. Fa idha khashiya ahadukum as-subha, tí ẹnìkan yín bá wá ń páyà àsùbá, salla rak'atan tu'taru lahu, yóò wá kíráka ẹyọ kan tí ó fi kí, tí ó fi ṣe wítìrì lórí ẹ̀. Ìyẹn ni wípé ìrun òru, ìrun méjì méjì lè yá máa ń kíra fi sálámà. Àkọ́kọ́ ni wípé ihda ashara raka, raka 11, òun ni òjíṣẹ́ Ọlọ́run máa ń kí. Ànábì máa ń kí ìrun yìí ní raka 11, yóò kí raka 10, yóò kí raka ní máa ń kí ní méjì méjì. Wa yutil fil qiyami was-sujudi war-ruku'i was-sujud.
Ànábì máa ń kí rákà méjì méjì, ó sì máa ń fà á gùn, yóò fa ìdúró rẹ̀ gùn. Bẹ́ẹ̀ náà ni rùkún yóò gùn dáadáa tí ó ṣe àfọ̀mọ́fọ́lọ́wọ́n bá ń bẹ̀. Sùjúdù pápá sì máa ń gùn, ìyẹn ni pé ìforíkanlẹ̀ ìyẹn náà ó gùn tí ó bẹ lọ́hùn, tánàbí máa ń bẹ lọ́hùn wọn bá bẹ̀ tí ànábì máa ń ṣàdúrà ń bẹ̀ gan oore tayé àti ti alkiyama. Bó ṣe Ọlọ́run ṣe ń ṣe nìyí, yóò wá kí bẹ́ẹ̀ ní rákà méjì méjì, ìsì máa ń ké pẹ̀lú alukur'an tí ó ké tí ó gùn gan. Ẹgbẹ́ wa fi rinlẹ̀ wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ànábì máa ń kírun títí rákà ẹyọ kan, yóò ké Suratul Baqara, Ali Imran àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, léyìí tí ẹsẹ̀ rẹ̀ méjèèjì ìmọ̀ ń wú, tẹ́sẹ̀ méjèèjì ó sì dìde báyìí tí ó wù. Ìyá wa Aisha ọmọ wa bí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam wípé à ìwọ tí wọ́n ti ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún, àtẹ̀ṣẹ̀ tó ti gbà àti èyí tí ò tiẹ̀ tí gbà tó ti wà lákọọ́lẹ̀ kó fẹ́ gbà, wọ́n ti ṣàforíjì ẹ̀ fún ẹ, èwo wá ní wàhálà tó wá kó rẹ sí, wàhálà odò tó wá ń ṣe yìí? Àníbi wọ́n máa wá fún ìyá ńlá wa lésì wípé afala akuna abdan shakura, afala akuna abdan shakura, ṣé ò fẹ́ kí n jẹ́ ẹrú tí ó máa dúpẹ́ fọ́lọ́run ni? Gbogbo eléyìí tí mo ń ṣe yìí, mo fi ń dúpẹ́ ẹ oore. Ṣé ò jẹ́ kí n jẹ́ ẹrú tí ó máa dúpẹ́ ni? Mo fi ń dúpẹ́ oore fọ́lọ́run ni. Èyí táwa náà fi máa kọ́ṣe òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, á ṣe nǹkan yìí bí ó ṣe ṣe. Báwo la níbi ṣe ṣe? Ànábì máa ń kí ní méjì méjì, masna masna. Ànábì máa ń kí irun salatu layli ní méjì méjì tí fi máa ń sálámà, àbí kó kí mẹ́rin kó sálámà, kó tó wá kí mẹ́rin kó wá sálámà, kó wá kí méjì kó tó wá sálámà, kó wá kí ẹyọ kan kó fi ṣe wítìrì lórí ẹ̀. Wítìrì tá a wí yìí, òun náà ni òǹkà tí a lè pín fẹ́yàn méjì kó dọ́gba, gẹ́gẹ́ bí mẹ́ta, márùn, méje, mẹ́sàn-án, 11, 13, 15 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rákà 11 ni òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ní ìmọ̀ ń yàn ní máa ń kí lóru, léyìí tí ẹgbàwá rẹ̀ fi rinlẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó wá ń fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ lórí bá a ṣe lè ṣe salatu layli yìí. Ó wá ń sọ wípé masna masna, salatu layli masna masna, ìdìde lóru méjì méjì ni. Fàyídà khashiya ahadukum salata subhi, bẹ́ẹ̀ nìkan ní bá wá ń páyà wípé alifájàrí náà fẹ́ yọ, falyusalli raka'ata witran alayha, kó wá kí rákà ẹyọ kan kó fi ṣe wítìrì sí orí ẹ̀. Ìyẹn ni wípé ó ti kí méjì méjì méjì, bóyá lọ́nà mẹ́rin, bóyá lọ́nà mẹ́fà, àbí lọ́nà mẹ́jọ, àbí lọ́nà mẹ́wàá. Ìwà ń páyà wípé àlìfájàrí fẹ́ tó, kó tètè ṣe kí, nítorí pé ńgbà tálìfájàrí bá tó, sọ̀látù léèlì ti kó nínú ẹ̀nìyàn o. Ràkàtẹ́ àlìfájìrì lọ́kàn, rákà méjì tí ó jẹ́ ti wípé àlìfájàrí yọ tá a fi kírun àsùbá, eléyìí lọ́kàn o. Ìdánitẹ́nì kọ̀ọ̀kan yín bá ń páyà wípé àlìfájàrí fẹ́ yọ, kó yára kí rákà ẹyọ kan sérí eléyìí tó ti kí, bóyá méjì ló ti kí, kó kí rákà ẹyọ kan kó jẹ́ mẹ́ta, bóyá mẹ́rin ló ti kí, kó kí rákà ẹyọ kan sórí ẹ̀ kó jẹ́ márùn, bóyá mẹ́fà ló ti kí, kó kí rákà ẹyọ kan sórí ẹ̀ kó jẹ́ méje, bóyá mẹ́jọ ló ti kí, kó kí rákà ẹyọ kan sórí ẹ̀ kó jẹ́ mẹ́sàn-án, tó bá jẹ́ sí kí mẹ́wàá ló ti kí, kó kí rákà ẹyọ kan sórí ẹ̀ kó jẹ́ 11, kó wá sálámà. Ó parí sọ̀látù fi léèlì nìyẹn. Àwọn àkíyèsí tá a fẹ́ wá ṣe òun náà ni wípé nígbà tí ká ké súrà, ká máa ké súratul Fatiha wa dáadáa, ká sì súrà táwọn sì fẹ́ ké náà ká ké kó lálàáfíà, ká ké kó lálàáfíà. La fi ń sọ wípé mùsùlùmí a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ alukur'an bó tilẹ̀ wọ́ ma. Ó kéré jù, a gbọ́dọ̀ mùsùlùmí gbọ́dọ̀ kọ́ alukur'an láwọn kísọ́rì súwár, àwọn súrà kéékèèké láti Suratu Atin masalan, àbí láti sabbih isma rabbikal a'la títí wọ́wọ́ sàlẹ̀. Kí ni dé tí a lè gbìyànjú títí fi á dé Suratu Nas? Kí ni dé tá a lè gbìyànjú ká mọ eléyìí, kí a sì ha, ká lè máa láǹfààní àti máa pààrọ̀ súrà nígbà tí a bá fẹ́ kírun sọ̀láàt, tá a bá fẹ́ kírun fún Ọlọ́run Ọba? Yálà a fẹ́ kí wákàtí márùn fọlọ́run ni o, àbí a fẹ́ ṣe sọ̀láàtì fi layl gẹ́gẹ́ bí ohun tí a ń bá bọ̀, a fẹ́ kírun fọlọ́run lóru, tí ò ní já sí wípé kúlú Allahu nìkan lèmi mọ̀, iná àtọ́ iná nìkan ni èmi mọ̀. Kúlú Allahu ẹlòmíì, kúlú Allahu ọ̀gọ̀rọ̀ ẹlòmíì ọ̀yanjú. Tó bá ní kó ké kúlú Allahu, yóò máa ní kúlú Allahu. Àmọ́ gbogbo agbárí ẹ̀ ló sì kún fún àwọn orin àbí gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ ọ̀rọ̀ ilé ayé. Eléyìí ibẹ̀ yẹn la jiná sí, ibẹ̀ yẹn ni a ní àkólé kàn sí lámọ́ gbogbo eléyìí lámọ́. Àmọ́ eléyìí tó fẹ́ ṣe wá láǹfààní níwájú Ọlọ́run, tó jẹ́ èrè ń jẹ fún ni níbi tá a dojúkọ tá a ń lọ tí ń jẹ́ alkiyama, àwa afẹ́lẹ́yìí fi ráre, a ka eléyìí kó àwọn ojúṣe kan tó jẹ mọ́ tàwọn kan tó já sí pé àwọn kan ni wọ́n lè yún. Ẹ mọ̀ gbọ́ pé ẹ mọ̀ sọ, ẹ mọ̀ gbọ́ táwọn èèyàn mọ̀ sọ pé èmi yìí ṣàfà, èmi yìí ṣàfà. Gbogbo mùsùlùmí pátá òun ni àáfà. Tó bá já sí pé òun tẹ́ gbà lérò pẹ̀lú gbólóhùn àáfà ní pé ẹni tó bá mọ kéwú. Àyìnmọ́ kéwú rẹ, kí ló fẹ́ fi jọ́sìn fún Ọlọ́run Ọba? Àyìnmọ́ kéwú rẹ, báwo ni ìjọsìn rẹ ṣe lè ìjọsìn rẹ báwo ló ṣe lè yanjú? Ò tó bẹ́ẹ̀ kó o ṣe ìjọsìn rẹ nínú gẹ́gẹ́ bí ìjẹ́ mùsùlùmí kó yanjú nígbà tó o bá mọ kéwú. Kí ni jẹ́ kúlúfú Allahu? Ẹlòmíì, Suratul Fatiha ẹ̀ léyìí tí ò gbọ́dọ̀ bọ́ nínú ìrun kò yanjú, wàláhì kò yanjú. Kí ló wá ń ṣe nínú ayé náà gan-an? Kí léyìí tó ọ̀ràn ṣe léyìí tí ò ní kò ní ṣẹ́kù fún ẹ yìí, eléyìí tí ò ní ṣẹ́kù fún ẹ, eléyìí tó ò ní mú kan lọ ń bẹ̀, eléyìí kù díẹ̀ káàtó tí a gbọ́dọ̀ jẹ́ kí a ṣọ́ra ń bẹ̀ púpọ̀ jù ká lè láǹfààní tọ́pọ̀ níwájú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Kókó yìí tí a fẹ́ bára wa sọ òun ni wípé méjì méjì ní sọ̀láàtù fi layl. Tó bá wá ń páyà pàṣùbà fẹ́ tó, ọ wà kẹyọ̀ kan sórí ẹ̀. Méjì méjì tá a sọ yìí ni wípé rákà alákọ̀ọ́kọ́, ó ké suratul Fatiha ẹ̀ dáadáa. Àkọ́kọ́ ńgbà tí mùsùlùmí bá jí, ńgbà tó bá ti sun oorun, tó ti fún ara lẹ́tọ̀ọ́ rẹ̀, tó bá jí, tó bá fẹ́ ṣe sọ̀láàtù fi layl, tó bá jí, ó lọ ṣe àlùàlá, lọ́lọ́ àlá tó yanjú, ó sì tún ẹnu rẹ̀ ṣe, tí ó tún ẹnu rẹ̀ ṣe torí pé ó ti sùn. Ìgbà tó ti jí yìí, àsúnà ìlànà òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ní kó yí ẹnu rẹ̀ padà, nítorí pé sọ̀láàtù tó fẹ́ ṣe, ó fẹ́ kí alukur'an fún Ọlọ́run ni. A sì ké kur'an pẹ̀lú ìtọ́kasì. Ó wá tún ẹnu rẹ̀ ṣe, ó bùrọ̀ṣe, àbí kó lo pákó, àbí kó lo orin. Ó wá ṣàlù àlá dáadáa, ó wá mú ìtẹ́ rẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí kírun fọlọ́run. Ó ṣe dùn istiftah tá a fi mọ́ sílẹ̀kùn rún. Ó wá ké suratul Fatiha ẹ̀ dáadáa lákèyanjú. Ó wá ké sóra tó fẹ́ ké nìtọ́ mọ̀ dáadáa tó yanjú nìtara fi ẹ̀ pé lẹ́nu rẹ̀, ó wá ké sórí ẹ̀. Ó wá lọ rùkú, ó ṣe àtẹ̀sbíh ní rùkú dáadáa, subhan rabbiyal azim. Ó jẹ́ kó pọ̀ bíi mẹ́ta márùn-ún. Subuhu qudus rabbul malaikati war ruh, ó wí yẹn náà kó tó di pé ó tún wá padà sí dúró rẹ̀ dá, ó tún padà sí dúró dáadáa. Ò ní bá rùkú lọ sujud, ó wá padà sí dúró dáadáa. Ó wá wí nǹkan tá a máa ń wí ńgbà tá a bá pa lọ ìdúró, rabbana walakal hamd hamdan tayyiban kathiran mubaraka. Ó wá lọ sujud. Ńgbà tó bá lọ sujud yìí, Ànábì ní wa amma sujudu, ṣe rí ní sùjúdù yìí, fàákìrù fi dùn ẹ̀bẹ̀ lọ́hùn bẹ̀ kó pọ̀, ẹ ṣàdúrà bẹ̀ kó pọ̀, nítorí pé ó súnmọ́ gbígbàdúà, ó súnmọ́ fún ẹrú nígbà tí bá ń bẹ ní àsùjúdù fún Ọlọ́run Ọba.
Wa aqrabu ma yakunu al-abdu ila rabbihi wa huwa sajid. Ànábì ní fa innahu yakmunu an yustajaba lakum. Nítorí pé ìmọ̀ abẹ ní sùjúdù yìí, ìsúnmọ́ Ọlọ́run ni, ìgbígbàdúà ó súnmọ́ nígbà tí yẹn bá ń bẹ ní sùjúdù. Nítorí bẹ́ẹ̀, ẹ pọ̀ ní àdúrà ń bẹ̀ yẹn, ẹ tọrọ oore ayé àti tàkìyàmà níbẹ̀ yẹn. Ẹ sọ wípé ya hayyu ya qayyum birahmatika astaghith, ya hayyu ya qayyum birahmatika astaghith. Ẹ wí ń bẹ̀ kọ́pọ̀ dáadáa. Ẹ tọrọ oore ayé, ẹ tọrọ oore tayé àti tàkìyàmà ń bẹ̀. Ẹ Allahumma rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ẹ wí ń bẹ̀ kọ́pọ̀ dáadáa kó tó di pé ẹ wá ṣe bẹ́ẹ̀ ní rákà ẹlẹ́ẹ̀kejì, lẹ́wàá jókòó, lẹ́ṣàtáyẹ, lẹ́sàlámà, ẹ tún kí rákà méjì bẹ́ẹ̀, ẹ tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀ma kìíní méjì méjì. Tó bá jẹ́ sí pé márùn rákà méje lẹ́fẹ́ lẹ́dàníyà àti fi ṣe sọ̀látù layl, ẹ kìíní méjì méjì, kẹ́ sálámà mẹ́ta, kẹwàá kíkan sórí ẹ̀ kó máa jẹ́ méje. Tó bá sì pé márùn ni, ẹ kìíní méjì méjì, kẹwàá kíkan sórí ní kẹ́ sálámà, kẹwàá kíkan sórí ẹ̀ kó máa jẹ́ márùn. Tó bá yá sí wípé mẹ́sàn-án ni, ẹ̀kíní méjì méjì lọ́nà mẹ́rin, kẹ́ ẹ máa sálámà ní méjì méjì, kẹ́ wá kíkan sórí ẹ̀ kó jẹ́ mẹ́sàn-án. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, tó bá jẹ́ 11 ni, ẹ̀kíní rákà méjì méjì ní 10, kẹ́ ẹ máa sálámà kó jẹ́ sálámà márùn, kó jẹ́ ẹyọ kan kó máa lórí ẹ̀ kó máa jẹ́ 11. Eléyìí ni as-salatu fil layl. Eléyìí ni as-salatu fil layl. Ó dáa kí mùsùlùmí kí ó mú ìbádà yìí sínú àjàndá rẹ̀, kí ó máa fi bẹ lọ́hùn, kó máa fi súnmọ́ Ọlọ́hun Ọba, kóhun náà máa nípìn nínú ìsúnmọ́ Ọlọ́hun Ọba, kí Ọlọ́hun kó bá lè kàwọn náà kún àwọn ẹni rere. Àbẹ̀ Ọlọ́hun Ọba kí Ọlọ́hun kí ó fi ìjọsìn ìdìde lóru yìí kó fi ṣe àsìkí fún èmi àti ẹ̀yin. Àwọn sábàbí tí máa wá ran ni lọ́wọ́ tá a fi máa ń ṣe kíni, tá a fi máa ń dìde lóru, òun náà ni wípé ká máa jẹ́ kí oúnjẹ alẹ́ wa ká tètè máa jẹ lásìkò, ká ba lè kí ó ba lè máa fún wa láǹfààní àti lè ní àlàáfíà àti dìde. Ká tètè máa jẹ lásìkò, ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ká máa kó jẹ́ sí pé oúnjẹ tá a máa jẹ lóru kó jẹ́ àwọn oúnjẹ kan tí yóò máa jẹ́ oúnjẹ fẹ́rẹ́fẹ́, kí a sì jẹ́ kí oúnjẹ alẹ́ kó máa jẹ́ ìwọ̀ntúnwònsì, kó máa jẹ́ oúnjẹ tí yóò jẹ́ kí ara wúwo. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì nínú ohun tí máa ń jẹ́ kí a ní àǹfààní àti dé lóru, òun náà ni wípé ọ̀sán wa, ká má jẹ́ kí wàhálà wa kó pọ̀ jù. Tí wàhálà bá wá pọ̀ jù, ká fa àǹfààní ilẹ̀ àti sinmi, ká fi àǹfààní ilẹ̀ àti sinmi. Ìsinmi tá a bá fún ara yìí, ara àǹfààní ẹ̀ àti lè ṣe kíni àti dìde ní òru, ara náà ò ní wúwo. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, oorun ọ̀sán. Oorun ọ̀sán, bó tẹ̀ jẹ́ 30 minutes, 30 ìṣẹ́jú àbí wákàtí kan, kí a mú sínú àjàndá wa. Eléyìí wà nínú tí máa ń ranni lọ́wọ́ láti dìde lóru. Inú àwọn nǹkan tí máa ń fún láǹfààní àti rí èrè ǹjẹ́ ìjọsìn yìí, òun náà ni salamatul qalbi lil muslimin, kí ẹ̀mí èèyàn lálàáfíà sí àwọn ọmọ àyà, sáwọn mùsùlùmí, sáwọn ọmọ àyà rẹ̀, àwọn ọmọ àyà ẹ̀sìn, Kẹ́mi èèyàn ní àlàáfíà sí wọn, kéèyàn mọ́ máa kó máa ro aburú ro àwọn ọmọ àyà ẹ̀sìn, àbí máa wá ṣàìrójú àìráyè nípa ìgbésí ayé àwọn mùsùlùmí. Eléyìí jẹ́ kíní kan tí kò dáa. Nínú àwọn nǹkan tí máa ń jẹ́ kéèyàn dìde lóru tí èèyàn láǹfààní yìí kára náà gbé, òun náà ni al-khuluwu minal bidà, kéèyàn jìnnà sí gbogbo ohun tó jẹ́ àdáadáalẹ̀ nínú ẹ̀sìn, àbí at-taqlil min fuduli dunya, àbí kéèyàn kéré nípa gbogbo nǹkan tó já sí wípé àlékún ni nínú ọ̀rọ̀ ayé yìí, yàtọ̀ sí pé bóyá kéèyàn wá jíjẹ múmu lọ láti lè àti ohun tí ó fún láǹfààní àti bí àbùkátà rẹ̀. Yàtọ̀ sílẹ̀ yẹn, àwọn nǹkan míì tí kò nítumọ̀, kéèyàn máa sáré lẹ́yìn ohun tí ò ní bá láéláé, ó wà nínú nǹkan tó já sí wípé kì í jẹ́ kéèyàn ní àǹfààní àti dìde lóru, nítorí pé nígbà tó bá ti sáré èyí tó yẹ kó sáré lẹ́yìn ẹ̀, ó ti sáré lẹ́yìn ẹ̀, Àtẹ̀yí èmi náà tí kò tẹ̀ ní bùkátà àti sáré lọ́dọ̀ rẹ tó ń sáré, tó bá wá dalẹ́, tó bá wá dòru, yóò wá rẹ̀ ọ́, àti lè láǹfààní àti ìdè lóru yóò wá jẹ́ iṣẹ́. Eléyìí ó jẹ́ kinní kan tí ó yẹ kí alákìyèsí ní nípa rẹ̀ púpọ̀, kí Ọlọ́run ọba kí ó kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Àti sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wípé ìrun ìdìde lóru yìí, a rí wípé wa náà a nípìn bẹ̀ tó pọ̀ nínú Ramadan, nítorí pé salatu tarawih salatu lẹ́lì ni ìrun aṣámú tí à ń kí lójoojúmọ́ yìí títí Ramadan fi parí, salatu lẹ́lì lànàbí pé ànábì ni ẹni tí ó bá kírun aṣámú lẹ́yìn ìmáàmù títí ìmáàmù fi tó fi kí tán, wọ́n kọ́ ládàá tó dìde lóru kalẹ̀ fún. Yàtọ̀ sí lẹ́yìn ìgbà tá a bá káṣámú tán ká tó jẹ sàrì, kó wa ọ̀nà látún nípìn tá a tún ṣe sọ́láàt kó tó di pé a jẹ sàrì. Ramadan ló ti wá lọ yìí, jàmá mùsùlùmí, ẹ má jẹ́ ká rẹ̀ gbogbo àwọn nǹkan tó ti mọ́ wa lára tá a ti jàǹfààní ẹ̀ nínú oṣù Ramadan yìí, kádàkùn tó Ọlọ́run kó máa lọ bẹ́ẹ̀, ká má fara lẹ̀, ká má sọ wípé Ramadan ti lọ, gbogbo àwọn ìjọsìn yìí ti lọ. Rárá, àwọn ìjọsìn yìí ò lọ́bì kan, àwọn ìjọsìn yìí kò ṣe kí ni, kò lọ́bì kan. Ká jẹ́ kí ìgbésí ayé wa tá ń bá bọ̀ nínú Ramadan tó ti dáa, tó ti lálàáfíà, tó ti kún kẹ́kẹ́ fún àwọn àǹfààní oríṣiríṣi yìí, ká má jẹ́ kí ọ̀kan tí ń bẹ̀ ká tó máa bá lọ bẹ́ẹ̀, kí kó bá lè jásí pé gbogbo ìgbésí ayé wa á máa bẹ nínú títọ́ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Kí Ọlọ́run kí ó kó gbàdúrà wa, kó sì fi ìjọsìn yìí kó fi ṣàzìkì fún ẹnì kọ̀ọ̀kan wa, kábà ní nípìn táyé, ká nípìn tàkìyàmà, ká nípìn ti ìkọ̀kọ̀ sàrẹ́ àti ti gbangba kìyàmà. Ọlá àìkú méjì Ọlọ́run ọba. Àkí àwọn ọmọ ìyá wa lẹ́ẹ̀kan sí, àwọn tó já sí pé àwọn náà ni wọ́n jẹ́ igi lẹ́yìn ọgbà ètò yìí tí wọ́n náwó nára, Alhaji wa Alhaji Yakub, Alhaji wa Abdulfatah, Ọlọ́run kó bá wa ṣàánú yín o, Ọlọ́run kó bá wa gbàdúrà yín. Eléyìí tí a ń ṣe yìí, kọ́lọ́run kó fi sínú òṣùwọ̀n aṣẹ́ rẹ̀ yín o, kó fi àlùbáríkà títí ń bẹ nú iṣẹ́ yín, kọ́lọ́run kó má yọ kó ń bẹ̀ láéláéláé. Nǹkan lẹ fi ń rà níwájú Ọlọ́run, Ọlọ́run kó ta nǹkan náà fún yín láyé ń bí ní gbangba kìyàmà. Àtọ̀rọ̀ fún àwọn olùkọ́ wa, àwọn sàrántà dòkítọ́rù tó já sí pé àwọn náà ni ní jẹ́ kí gbogbo ẹ̀kọ́ mọ bọ́ sáfẹ́fẹ́ káwọn mùsùlùmí mọ jàǹfààní. Abẹ́lọ́wọ̀n àlàáfíà ara fún yín, Ọlọ́run kó má gba àlàáfíà lọ́dọ̀ yín o, kọ́lọ́run kó san yín lẹ́san o. Àtọ̀rọ̀ fún gbogbo àwọn ọmọ ìyá wa àlùbáríkà tí wọ́n bẹ nílé iṣẹ́ yìí tí gbogbo ẹ̀ fi ń ṣe, Ọlọ́run kó wà pẹ̀lú yín, ìmọ̀ yín kọ́lọ́run má jẹ́ ó jọba. Eléyìí kọ́lọ́run kó fi sínú òṣùwọ̀n iṣẹ́ rẹ̀ tẹ̀yìn náà, kẹ́rẹ́ pẹ̀rẹ̀ láyé ń bíbà yìí, kẹ́rẹ́ ní gbangba kìyàmà. A tún máa wá tátùmọ̀ wá ṣe àlékún àlàyé nípa ọ̀rọ̀ yìí. Eléyìí tí a wí lónìí, kọ́lọ́n kó ṣe lókùnfà oríire fún gbogbo wa, fún àwa tá a wí àtẹ̀yìn náà tẹ́ gbọ́ ní ayé, ní kọ̀kọ̀ sáré àti ní gbangba alkiyama. Ọlá àìkú méjì ọba adẹ́dà, ọlá la hawla wala quwwata illa billah. Subhanaka rabbana wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.